Currently, pẹ̀lú tí mo rí lénìí, with the way they handle things, I assured Alisnad Homes and Property I will sell out 10 acres out of the 92 they have on ground.
10 Acres.
Honestly, I promised them that.
Ìyẹn ti Ṣìmáwá yìí.
Because tó wà ní Shimawa, because they beat my imagination. All what I'm saying today, in fact, mo máa ń fẹ́ kó yẹ pé when company promise, they fulfil it.
Alhamdulillahi, inú mi dùn wípé ara lẹ̀ lọ́wọ́ wọn, a dẹ̀ rí gbà, a dẹ̀ rí ìwé wa náà gbà. Kò ń ṣe wípé wọ́n rọra ń ta ilẹ̀ fún wa, àwa ń di wípé a rí gbà, àwa ń lé wọn mú àbá à ń wá wọn.
Ẹ wá lé wọn mú kiri.
So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a rà á, a dẹ̀ rí gbà, a dẹ̀ gba document wa.
Inú mi dùn dáadáa pé lọ́jọ́ òní yìí, Al-Isnad Properties wọ́n ti ṣe allocation ilẹ̀ tí mo rà fún mi.
In fact, mo rí woman kan bẹ̀ ńgbà tó rí ilẹ̀ tán, tó rí ibi tán allocate fún, ó ní, "Wow, ẹ wo, a tún máa ra lẹ̀ sí, a tún máa ra." Kí wá ló mímí tí mo jẹ́ consultant tí mo mi ní agree pé with the strategic location they having in this area, I will sell more and more, and I will continue to sell, to partner with them. They are trustworthy, they are honesty, and they have high reputation to look at in business.
So a dúpẹ́ fọlọ́run, a rí any regret lórí ẹ̀.
Pé ilẹ̀ yín pé.
Bẹ́ẹ̀ ni, ó pé, ó pé.
Pọ̀ jaburata. Nínú àwọn ọ̀nà tán lè kàn sí wa náà ni pé wọ́n lè kàn sí wa ní ọ̀nà ayélujára through email wa. Wọ́n dẹ̀ lè kàn sí wa ní Instagram page wa àti YouTube page wa.
Kí ni wọ́n tẹ̀?
Ní Instagram page wa, òun náà la mọ̀ sí Isnad Homes. So ní YouTube wa, Isnad Homes náà lè máa bá níbẹ̀. Tẹ́ bá ti search ẹ̀, ẹ̀ máa rí. So bọ́ ní fún what's it called wa, fún email wa, email wa náà ní isnadproperty23@gmail.com. So gbogbo àwọn nǹkan tó bá fẹ́ níbẹ̀ ni á dá wọn lọ. Ẹni tó bá ní inquiries, wọ́n á dá lóhùn tó bá ti send ẹ̀ sí email. Ẹni tó bá dẹ̀ lẹ́ni tí tó tún fẹ́ sọ, ó lè ṣe kí ni, ó lè kàn sí wa through àwọn ayélujára yìí.
So a rí wọn ní ìrí èèyàn tó wà straight forward, so a lè fọkàn tán wọn. Alhamdulillahi lónìí.
Ah, inú mi dùn gan because èmi náà ní àwọn clients tí mo mú wá, and I was really happy because nǹkan tí mo ṣàlàyé fún wọn lọ́dẹ bá kò sí pé bóyá irọ́ wà nínú anything. Ní pé fún wọn sọ pé à gba tí mo sọ pé Àṣìmáwá ló wà ní Katode, Ogun State, tí wọ́n sọ pé irọ́ ni ìjàre, gbogbo bẹ̀yẹn ilẹ̀ omi ni. Mo sọ pé ah, tẹ́ bá débẹ̀ máa rí nǹkan tí mo sọ. But when I brought them here, tán rí àwọn nǹkan tí mo sọ pé ah ah, wípé Alisma, they are the best. And let me tell you one thing, the value of land, kéèyàn ra ilẹ̀, ilẹ̀ ò kí ń gbó láyé, ó máa máa appreciate ni. So the only thing you can give to your children, because ilẹ̀ ní future. Àwọn only
Because ìgbà tí mò ń wo àwọn document yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí professional consultant, mo rí i pé gbogbo ẹ̀ ló pé yékéyéké. So àwọn surveyor, team of surveyors and others tán dẹ̀ tán ní kán fún àwọn clients yẹn náà nílẹ̀, tán ní kán ṣe kán pín, as in kí wọ́n pín bí olúkálukú bá ṣe, gbogbo ẹ̀ náà handle professionally. So in a nutshell, wọ́n ṣe dáadáa.
But inú mi dùn lónìí pé everybody rí pé kò kí ń ṣe irọ́ là ń pa because wọ́n rí reality bíbá. We turn abstraction into reality ní bíbá. So wọ́n rí táwọn tí kí n ta ti promise wọn pé à lóòótọ́ ni àwọn èèyàn yìí ò ṣe kí ni, wọn ò parọ́. Ilẹ̀ òǹkálukú bó ṣe expect ẹ̀ náà ni gbogbo corner piece, everything tó fẹ́ kán ṣe tọ́jú agreement pẹ̀lú estate developer, everything náà ni ó wà in place. So gbogbo benefit tí wọ́n promise òǹkálukú náà tẹ́lẹ̀, ẹni tó yẹ pé iwájú lòun fẹ́ o, commercial plot lòun fẹ́, everything náà ni wọ́n ṣe kí ni, wọ́n fún òǹkálukú tí witnesses náà dẹ̀ wà. So à ń ló jẹ́ pé a lot of land scammers ló wà ní ìta, but táwa bá ń sọ pé nǹkan báyìí la ní, nǹkan báyìí la dẹ̀ lè fún yín, nǹkan tá a sọ yẹn náà ni nǹkan tá a sọ.
When we promise them pé a máa bá wọn ṣe layout and then máa ṣe allocation, we gave them the date pé tẹ́ bá débi báyìí lọ́jọ́ báyìí, you will meet your document, because bàtọ́ dé tán wá kọ́kọ́ wá wò, everywhere igbó lọ́ba. But we promise them kọ́kọ́ tó dé kó tó bá máa ṣe allocation, wọ́n á ti rí pé a ti máa subdivide ilẹ̀ wọn sí ibi tó ní kálukú belongs, and we promise them pé ó máa jẹ́ 300 square meter, which tán bá ìyá kọ̀ọ̀kan sọ pé ah, ilẹ̀ yìí tóbi o.
It's not.
And
Ṣe rí àmọ̀ràn tí màá gba àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọlọ́gbọ́n, tó ń ṣe kí ni, tó ń fi owó gbin nǹkan sílẹ̀, òun náà ní pé kí ni, kán tètè wá bá Isnad Homes and Property, kán tètè wá bá wọn dòwò pọ̀, because as time goes on sìn báyìí, iye tó ń ta bíbà tẹ́lẹ̀ táwọn kan tó kọ́kọ́ rà nígbà tán fi kọ́kọ́ bẹ̀rẹ̀, òun kọ́ làwọn tó rà nígbà àárín para. So ìyẹn túmọ̀ sí fi sọ fún wa pé kí ni ohun bó ṣe bí development ṣe ń dé bá Isnad Homes and Properties estate, especially Isnad Phase One yìí ṣe, bẹ́ẹ̀ ni owó yẹn ṣe ń ṣe kí ni, ló ṣe ń gbélékè sí. So ẹni tó bá mọ̀ pé òun ní nǹkan tó òun fẹ́ fi owó ṣe, ilẹ̀ lòun fẹ́ rà ni o, oko lòun fẹ́ dá ni o, ní tó bá rí kó fẹ́ ṣe, wọ́n ń ṣe níbí báyìí. Wọ́n ṣe kí ni, wọ́n ń ṣe níbí báyìí. Tó bá ti jọ mọ́ à ń fi ilẹ̀ invest.
À ń ṣe kí ni wọ́n ń ṣe nígbà kó tètè wá bá wọn dòwò pọ̀, wọ́n ṣe trust, wọ́n dẹ̀ ṣe wọ́n ṣe gbára lé.
Wọ́n sì fọkàn tán. Ó dáa. Àwọn tó ti ralẹ̀ níléeṣẹ́ real estate lẹ́ ń wò nínú ọkọ̀ yìí o. Wọ́n ń lọ láti lọ́ọ́ gba ilé wọn kí wọ́n sì ṣe ìṣàfihàn ilẹ̀ fún wọn. Tèmi tí ń tòótọ́, ẹ máa bá wa ká lọ bẹ́tò náà bó ṣe ń lọ. Ṣìmáwá la wà yìí níbi ètò pínpínlẹ̀ fáwọn tó ralẹ̀ níléeṣẹ́ Alisnad Homes and Properties. Inú wọn ń dùn, bẹ́ẹ̀ láyọ̀ wọn ń kún torí bẹ́tò náà ṣe lọ ló dùn mọ́ wọn púpọ̀. Wọ́n ka àwọn ohun tó wà nínú àwọn ìwé àtàwọn ohun tó yẹ kí wọ́n mọ̀ níbi ilẹ̀ náà fún wọn.
A sì ní àǹfààní àti ìbéèrè ìbéèrè. Ẹ ní ìbéèrè àbí? Ẹ sà, wọ́n ní ìbéèrè kan tí wọ́n fẹ́ béèrè.
Nípa C of O yẹn.
Ẹ gbé sẹ́nu, ẹ máa ní láti gbé sẹ́nu.
Báwo ṣe lè get C of O tó sọ pa ẹ̀? Àbó wà níbi kìíní?
Ẹ ṣé gan ni fún ìbéèrè tí ẹ béèrè yẹn. Ṣé ẹ pé mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan yìí pé C of O sí lára ta promise yìí ìbẹ̀rẹ̀, everybody dẹ́n mọ̀ nípa ẹ̀. Ta promise wọn kálukú ní provisional survey plan tó sì jẹ́ pé dandan ní ẹ̀rí gbà. But ẹni tó bá wò wípé à ẹ òun sì fẹ́ fọ́dà, òun fẹ́ jẹ́ kí title document òun ó nípọn, understand Yorùbá táwọn èèyàn understand Yorùbá yẹn, tó kó ṣe kí ni ó nípọn, a wà lẹ̀ gidigidi fún kálukú. So wọ́n lè consult wa further. Ẹ jẹ́ kí n rọra yín ẹyin láwọn kan tí ó ṣe kí tí C of O yẹn tó ní. C of O nísìnyí ó surpass survey plan, ó surpass ìwé tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àtàwọn tá a jẹ́ àwọn tá à ń tà fún yín, ó surpass it. And it's a registrable document with the government. Government máa mọ̀ pé yes, níbí báyìí o, wọ́n ṣe allocation plot kan fún níbí báyìí, ilẹ̀ yìí ti wà documented pẹ̀lú wa. Wá sí ní pé tó bá padà di ọjọ́ iwájú pé government wá rí pé kí o, òun rí òun ní ibi báyìí, because ó ti tọwọ́ bọ̀wé. During the process of C of O, wọ́n á publish it sí newspaper, everything. So wọ́n á gbọ́dọ̀ tí wọ́n pẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti kí ni ó ti tọwọ́ bọ̀ pé òun ní kí ni òun ní total and absolute consent pẹ̀lú property tí ẹ̀yin ṣe kí ni tí ó sọ pé òun ní. So there are processes tó yẹ pé tá a bá ní ká máa kà ní ilé ìjẹta bíbá, àwọn ṣe kí ni àwọn àgbà gbogbo àṣọ. So ẹni tó bá ní interest láti ṣe kí ni láti strengthen up his or her own property title documentation, just come over to the office and we do the necessary stuff.
Ǹjẹ́ ẹlòmíràn tún ní ìbéèrè? Kò sẹ́ni tó ní ìbéèrè mọ́. Gbogbo ohun tí wọ́n ṣàlàyé fún wa ti yé wa. Ẹ ṣé púpọ̀. Ìgbà tó tẹ̀ kọ́kọ́ gba máìkì lẹ́ẹ̀kan ká kí ló dé kọ́ yín sọ òyìnbó? Ẹ kọ́kọ́ wéṣì gbogbo òyìnbó yín lọ. Àṣé Yorùbá dùn lẹ́nu yín báyìí. Kò tún wá ń ṣe Yorùbá Èkó gan. Tìlú òkè ni. Àbí kò fáì? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nísìnyí, plot allocation òun ni ohun tí ó kàn báyìí.
Lẹ́yìn àwọn àlàyé àti ìbéèrè náà, wọ́n bẹ̀rẹ̀ sí í pe orúkọ wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan fún bíbuwọ́lu ìwé ilẹ̀ náà lójúlówó tán, tí wọ́n sì ń fa ilẹ̀ kọ̀ọ̀kan lé oníkálukú tó ti sanwó lọ́wọ́. Báyìí sì ló ṣe lọ lórí ilẹ̀ tí Ṣìmáwá tiléeṣẹ́ Alisnad Homes and Properties tí wọ́n ń tà.
Báwo lẹ ṣe jẹ́ níbí?
N tó ṣẹlẹ̀ ni pé ọ̀kan lára àwọn client Isnad látòkè òkun ló ní okay o, because I've been his consultant for some times, ó dẹ̀ ní property síbí, ó dẹ̀ mọ̀ pé ń ṣe allocation lénìí, kí n jọ kí n wá bóun pick up document òun and then kí n wo ibi tí wọ́n allot fóun tó jẹ́ ilẹ̀ tòun gangan.
Bẹ́yìn jẹ́ aṣojú níbí lónìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó dà ẹ bẹ́ẹ̀ ṣe wá rí iléeṣẹ́ Alisnad Homes and Property ní ibi tí wọ́n ti ń pín ilẹ̀ fáwọn tó ralẹ̀ lónìí ní Ṣìmáwá. Báwo lẹ ṣe rí i sí? Ṣé gbogbo ètò yẹn, ṣé bó ṣe yẹ kó lọ ló ṣe lọ ní àbókù díẹ̀?
Honestly, láì ní yọ kúrò àbí ṣàfikún, wọ́n gbìyànjú, because ìgbà tí mò ń wo àwọn document yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí professional consultant, mo rí i pé gbogbo ẹ̀ ló pé yékéyéké. So Àwọn surveyor, team of surveyors and others tán dẹ̀ tán nìkan fún àwọn clients yẹn náà nílẹ̀, tán nìkan ṣe kán pín, as in kí wọ́n pín bí olúkálukú bá ṣe gbogbo ẹ̀ náà handle professionally. So in a nutshell, wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n
Ìyẹn ni pé wọ́n ṣe é fọwọ́ sọ̀yà fún.
Wọ́n ṣe fọwọ́sọ̀yà fún.
Pé ó yá, ẹ lọ sí Alisnad o, ẹ lọ ralẹ̀ o.
In fact, Currently, pẹ̀lú tí mo rí lénìí, with the way they handle things, I assured Alisnad Homes and Property I will sell out 10 acres out of the 92 they have on ground.
10 Acres.
Honestly, I promise them that.
Ìyẹn ti Ṣìmáwá yìí.
Because Tó wà ní Ṣìmáwá because they beat my imagination. All what I'm saying today, in fact, mo máa ń fẹ́ kó yẹ pé when company promise, they fulfil it, and I was so happy.
Ó dà ẹ, pẹ̀lú gbogbo yẹn ń sìn, ṣé ẹ lè túbọ̀ sọ pé ok, àwọn èèyàn o, kí wọ́n máa wá, kí wọ́n sì wá máa ralẹ̀? Ìyẹn ìkíní, ẹ ti sọ ohun tó jọ nínú àlàyé yín tẹ́ ẹ ṣe ń sìn. Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ ò ní wípé Alisnad Homes and Properties, bí wọ́n ṣe ṣe gbogbo ètò wọn tẹ́ ẹ sì fọwọ́ wọn sọ̀yà yìí, kí ni ẹ wò pé ó ṣeé ṣe tó bá máa fi tó bí ọdún díẹ̀ sásìkò yìí kí wọ́n ti tó?
Ah, ṣé mọ̀ pé real estate, ọ̀pọ̀lọpọ̀ wa ló mọ̀ pé trust business là ń ṣe. Kò ń ṣe pé ilẹ̀ yẹn gangan là ń tà, but people want to buy trust. Nígbà tí n bá ti bá ẹ ṣe lákọ̀ọ́kọ́, tí mo rí i pé ó ṣe dáadáa, kí ló dé tí mi ní máa bá ẹ ṣe lọ? I assured, in fact, mo rí woman kan bẹ̀ ńgbà tó rí ilẹ̀ tán, tó rí ibi tán allocate fún, ó ní, "Wow, ẹ wo, á tún máa ra lẹ̀ sí, á tún máa ra." Kí wá ló mímí tí mo jẹ́ consultant tí mo mi ní agree pé with the strategic location they having in this area, I will sell more and more, and I will continue to sell, to partner with them. They are trustworthy, they are honesty, and they have high reputation to look at in business.
Ó dà, ẹ ṣé, ẹ bá wa dárúkọ yín fáwọn tó wò yìí.
Orúkọ mi ni Síkírù Olówó Òkèrè.
Tí a mọ̀ sí Bàbá Olówó.
Olówó.
Ah, owó pọ̀, ẹ ṣé. Tó bó ṣe jẹ́ nìyẹn o, ẹ̀yin èèyàn, ẹ wá sí Al Isnad Homes and Properties. Wọ́n ní ìròyìn ò tá fojúbà. Àwọn míì á wí pé gan ni a fi jí, ìròyìn ò tó àfojúbà. Mo kí yín.
Ẹ̀rọ sọ, èmi náà kí yín, ẹ káàbọ̀.
Ẹ ṣé púpọ̀. Mo fẹ́ kí ẹ dárúkọ yín fáwọn tó ń wò yín.
Ok, orúkọ mi ni Abdulmalik Mr. Ajibade, wọ́n tún mọ̀ mí sí Amare.
A ti ń rí yín lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe ń pe àwọn èèyàn, tẹ́ ń ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ ilẹ̀ àti bó ṣe yẹ kó lọ, bó ṣe ń lọ létòlétò níbi ètò tẹ́ ti ń pín ilẹ̀ fáwọn tó ralẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Báwo ni inú yín ṣe dùn tó? Kí sì ni tẹ́ ń gbọ́ gan látẹnu àwọn èèyàn?
Ṣe rí, inú mi dùn gidi gan ni ná. Àkọ́kọ́ ni pé, ṣe rí, tí Yorùbá bá sọ yìí pé, "Ah, ó ń tanni ni, ó ń tanni ni, ẹ má dá lóhùn, irọ́ ló ń pa." But inú mi dùn lónìí pé everybody rí pé kò kí ń ṣe irọ́ là ń pa. Because wọ́n rí reality bíbá, we turn abstraction into reality ní bíbá. So wọ́n rí táwọn tí tá ti promise wọn pé, ah, lóòótọ́ ni àwọn èèyàn yìí ò ṣe kí ni, wọn ò parọ́. Ilẹ̀ òǹkálukú bó ṣe expect ẹ̀ náà ni ó gbogbo corner piece, everything tó fẹ́ kán ṣe tọ́jú agreement pẹ̀lú estate developer, everything náà ni ó wà in place. So gbogbo benefit tí wọ́n promise òǹkálukú náà tẹ́lẹ̀, ẹni tó yẹ pé iwájú lòun fẹ́ o, commercial plot lòun fẹ́, everything náà ni wọ́n ṣe kí ni, wọ́n fún òǹkálukú tí witnesses náà dẹ̀ wà. So à ń ló jẹ́ pé a lot of land scammers ló wà ní ìta, but táwa bá ń sọ pé nǹkan báyìí la ní, nǹkan báyìí la dẹ̀ lè fún yín, nǹkan tá a sọ yẹn náà ni nǹkan tá a sọ.
Mo kí yín mà.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Rokibat. I'm one of the victor of Ali Smart Homes and Properties.
Ok, ẹ lónìí tí ẹ wá sí Ṣìmáwá níbi tí ẹ ti ń pínlẹ̀ fún àwọn tó ralẹ̀ ní Isnad Homes and Properties, kí ni nǹkan tí ẹ lè sọ?
Ah, inú mi dùn gan because èmi náà ní àwọn clients tí mo mú wá, and I was really happy because nǹkan tí mo ṣàlàyé fún wọn lọ dé bá, kò sí pé bóyá irọ́ wà nínú anything. Pé fún wọn sọ pé, ah, ìgbà tí mo sọ pé Àṣìmáwá ló wà ní Katode, Ogun State, tí wọ́n sọ pé irọ́ ni jàre, gbogbo bẹ̀yẹn ilẹ̀ omi ni. Mo sọ pé, ah, tẹ́ bá débẹ̀ máa rí nǹkan tí mo sọ. But when I brought them here, tán rí àwọn nǹkan tí mo sọ pé, ah ah.
Wípé Alisma, they are the best. And let me tell you one thing, the value of land, kéèyàn ra ilẹ̀, ilẹ̀ ò kí ń gbó láyé, ó máa máa appreciate ni. So the only thing you can give to your children, because ilẹ̀ ní future. I will only advise people out there that try to visit Alisma Homes and Properties. We have other properties too, tó yẹ pé kò kí ń ṣe ní around the Shimawa or Mowe, but we have around Ogun State tó yẹ pé, and we give you the best. We have all documents tó yẹ pé when you get there, you see that we are the best. When we promise them pé a máa bá wọn ṣe layout and then máa ṣe allocation, we gave them the date pé tẹ́ bá débi báyìí lọ́jọ́ báyìí, you will meet your document, because gbàtọ́ dé tán wá kọ́kọ́ wá wò everywhere, igbó lọ́ba. But we promise them kọ́kọ́ tó dé kó tó bá máa ṣe allocation, wọ́n á ti rí pé a ti máa subdivide ilẹ̀ wọn sí ibi tó ní kálukú belongs. And we promise them pé ó máa jẹ́ 300 square meter, which number ìyá kọ̀ọ̀kan sọ pé, "Ah, ilẹ̀ yìí tóbi o," and ilẹ̀ yẹn really worth, inú wọn gan dùn ó worth Owó tí wọ́n san.
Ìyẹn ni pé worth owó tí wọ́n san.
And all the documents that promise wọn náà la fún wọn, because I can see the joy in them. Gbogbo survey document that promise wọn, everything ló wà intact, and the land is very very, ó wà secured. Kò sí government acquisition pé ẹ government máa dé lọ́la, wọ́n fẹ́ wá wò dànù. No, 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 we don't do that. So Alismat Homes and Properties, you can always consult us on Instagram or WhatsApp. We are the best. Thank you once again. My name is Rekibat. I'm one of the director of Alismat Homes and Properties.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò yín.
Orúkọ mi ni Ìdòwú Olúwabùsáyọ̀ Sunday.
Okay. Báwo nínú yín ṣe dùn tó lónìí tẹ́ wá gba ilẹ̀ yín nílé iṣẹ́ Isnad Homes and Properties?
Ah, inú mi dùn púpọ̀ gan-an torí wọ́n ní ẹ̀yin Yorùbá sọ wípé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní iyì ọmọlúàbí. So wọ́n sọ fún wa based on trust, then I commit ara wa. At the end of the day, we were able to get our land today. So I am very happy. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀.
Ṣé ń tẹ́ ẹ rò lẹ bá?
Yes. No, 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 no. Nǹkan tí mo rò kọ́ ni mo bá because
Kí ni nǹkan tẹ́ ẹ rò gan kí wá ní tẹ́ ẹ bá?
Nǹkan tí mo rò, ẹ mọ̀, oríṣiríṣi nǹkan ló ń lọ nílùú táwa báyìí, k'Ọlọ́run ṣàánú wa. But nínú gbogbo nǹkan ká máa dúpẹ́, then kíyàn ká ní ká kọ̀ máa, mi ò mọ bí mo ṣe lè put ẹ̀ ní Yorùbá.
Ẹ lè sọ lóyìnbó.
Pé okay, pé at least based on trust pé okay, nǹkan yìí àti gbọ́ nípa wọn, àti lọ sọ́fíìsì wọn, àti visit wọn, àti visit ọ́fíìsì wọn pé ẹ jẹ́ á dán wọn wò.
Ẹ jẹ́ dá wọn náà wò, ká dán wọn wò.
A dẹ̀ ṣe. At the end of the day, we thank God for today that Wọ́n impress wa.
Pé wọ́n impress yín. A jẹ́ pé Ṣé ẹ tún sì lè bá wọn dòwò pọ̀?
A dúpẹ́, a dúpẹ́. Definitely, a tún máa bá wọn dòwò pọ̀.
Ẹ dẹ̀ sì lè mú yàn wá.
Èèyàn mẹ́ta mo tún máa mú wá because Yes.
Èèyàn mẹ́ta lẹ fẹ́ mú wá?
Èèyàn mẹ́ta máa mú wá because mo ti ń make àwọn contact kan, àwọn èèyàn dẹ̀ ti ń sọ pé yes, wọ́n nífẹ̀ẹ́ bí, wọ́n nífẹ̀ẹ́ bí, wọ́n nífẹ̀ẹ́ bí. Even èèyàn kan tún sọ fún mi pé òun fẹ́ kí plot òun kó wà lẹ́gbẹ̀ẹ́ plot tiwa if possible.
Bá tán.
So
Ó dà, àmọ̀ràn wo lẹ lè gba àwọn èèyàn?
Àmọ̀ràn tí mo lè gba àwọn èèyàn ni wípé eléyìí kì í ṣe scam. So that's the only thing I will tell them. Eléyìí kì í ṣe scam. So tí wọ́n bá bá wọn dòwò pọ̀, wọn ò ní regret. That's the only thing I can tell people, viewers that are watching us.
Ok, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ìdòwú Olúwabùsáyọ̀ Sunday.
Tọ́, ẹ ṣeun o. Ṣe rí i, téèyàn bá ra mọ́tò á gbó, ṣùgbọ́n ilẹ̀ èèyàn á dé bá ń bẹ̀, ó sì máa appreciate ni. Gbogbo aládẹjọ mọ̀ bẹ́ẹ̀. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín.
Welcome to the epitome of luxury living, nestled in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Isnad Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate. I got to know about this place through a friend of mine who happens to be a realtor.
Okay, thank you, thank you. That's noted. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable And a nice place for me is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that I so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after you purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you God for this rare opportunity.
Thank you. Really appreciate you. Thank you.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Hello everybody, I welcome you to the allocation activities of today at Isnad Phase 1, and I'm using this medium from to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Isnad Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Isnad Homes and Property. So like I said earlier on, we have some that are already sold out, and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní báyìí, òun ni ẹ máa wò.